Àkọlé wá sí òní, ta ni ń jẹ́ Ọlọ́run?
Allah.
Mani huwa Allah. Ó máa ṣàǹfààní nínú ọ̀rọ̀ yìí sẹ́, ìwọ tó bá gbà yí pé kò sẹ́ni kankan àfọlọ́hún, ó rí sí ẹ̀mú bẹ́ẹ̀. Ìwọ tó sì gbà kọ́lọ́hún ọba ó pọ̀, ó rí sí ẹ̀mú bẹ́ẹ̀, ó mọ̀nà látara rẹ̀. Ìwọ tó ń sọ pé kò sọ́lọ́hún rárá, mo ti sọ síwájú pé mẹ́ta náà ni Ọlọ́run dá sáyé, ìran èèyàn tọ́lọ́run dá sílùú ayé mẹ́ta ni wọ́n.
Allah.
Masha Allah.
Àkọ́kọ́, àwọn tí wọ́n gbà yí pé kò sí Ọlọ́run.
Àkọ́kọ́.
Ẹ̀kejì, àwọn tí wọ́n gbà yí pé Ọlọ́run ọba wà, àmọ́ kì í ṣe ẹyọ kan.
Allah.
Ayé yìí tóbi kọjá kọ́ba kan máa kọ̀ǹtúrò rẹ̀ lọ.
Allah.
Ìkẹta, ìran kẹta náà àwọn ọ̀nà tọ́lọ́run ọba dá, àwọn tí wọ́n kò sẹ́ni kan àfọlọ́run. Tó bá wá rí bẹ́ẹ̀, a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, huwa Allahu alladhi la ilaha illa huwa, alimul ghaibi wa shahadati, huwa Rahman rahim.
بسم الله الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم. عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم.
Ọlọ́run ọba, ọba àlekè ọlá, ẹ bá ń gbé tóbi fún Ọlọ́run.
الله أكبر.
Ó jẹ́ kó yé wọn lọ́rùn Qur'an. Àyè bá a mọ̀, ẹni máa rí ẹni tí ń jiyàn pé òun wà bí kò sóhun, ẹ máa mọ̀ látara orúkọ rẹ̀, ẹ máa mọ̀ látara iṣẹ́ rẹ̀, ẹ máa mọ̀ látara ìròyìn rẹ̀. Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ànábì sọ yìí pé tafakaru fi khalikillah, àmọ́ wala tafakaru fi zatillahi fataliku.
Sallallahu alayhi wa sallam.
Ó ń ṣe Ọlọ́run sọ bẹ́ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ó ń ṣe Ọlọ́run ní ẹ máa ronú, ẹ máa sọ̀rọ̀ nípa Ọlọ́run, ẹ sọ̀rọ̀ nípa ìròyìn Ọlọ́run, ẹ sọ̀rọ̀ nípa àgbéṣe Ọlọ́run àti tó dá. Tẹ́ bá ń sọ, tẹ́ bá ń sọ, ẹ máa lékún níbẹ̀rù Ọlọ́run. Àmọ́ wala tafakkaru fi zatillah, àmọ́ ẹ má tiẹ̀ mú ìròrí yín lọ síbi pàápàá Ọlọ́run pé báwo lọ́lọ́run ṣe rí. Èèyàn gíga ni àbí èèyàn kúkúrú? Ṣé èèyàn ni àbá igi lára ẹ̀ ni àbí abara? Ẹ má ronú nípa pàápàá Ọlọ́run kẹyìn bá wa parẹ́ lójijì, ẹ kàn parẹ́ lójijì lẹ́ẹ̀kan náà. Àmọ́ wọ́n ti fún wa láǹfààní àti ronú nípa iṣẹ́ Ọlọ́run, wọ́n ti fún wa láǹfààní àti sọ̀rọ̀ nípa ìròyìn Ọlọ́run. Wallahu, ọba tá à ń sọ fún yín, ta ni ẹ ròyìn, ta ni ẹ gbọ́ròyìn ẹ̀ yìí? Ọbẹ̀ ọ̀kan ni, la ilaha illa huwa, kò sẹ́nìkan àfọ̀hún.
والله الذي لا إله إلا هو.
Ọlọ́run ọbẹ̀ ọ̀kan tẹ́nìkan ò sí kejì ẹ̀, kò níyàwó. Èyí tẹ̀yìn ọmọ kékeré ẹgbẹ́ ọmọ dáadáa nìyẹn, ẹ má jẹ́ wọ́n sì yín lọ́nà. Ọlọ́run ò níyàwó, kìí sọkùnrin, kìí sọbìnrin, kò níyàwó, kò bímọ, ẹnì kò sì bí, kò lábàárò, kò lábàá sọ, òun nìkan náà ni máa ń ṣètò gbogbo ayé.
Ọlọ́run ò lẹ́gbẹ́ kò lábúrò.
عالم الغيب والشهادة.
Ọba tó mọ kọ̀kọ̀, tó mọ gbangba lọ́lọ́run. Ọlọ́run máa ń ti bẹnu lé, ń ti bẹ́ ń kọ̀rọ̀ yàrá, ó sì máa ń tó fojú hàn. Arahman yóò kẹ́ gbogbo ayé, ẹsẹ̀ ẹ tẹ̀lé, ẹ tẹ̀lé ni o, ẹsẹ̀ ni o, ẹkọ́ tiẹ̀ ni o, ẹsẹ̀ tiẹ̀ ni o, yóò kẹ́ yín láyé.
هو الرحمن الرحيم.
Yóò wá sàyẹn kẹ́ tó bá dọ̀run.
Allah.
Eléyìí ní ìròyìn Ọlọ́run. Nínú àyà mi, Olúwa ń sọ yìí pé
هو الله الذي لا إله إلا هو.
Ọlọ́run ọba ẹyọ ọ̀kan tí ò pé méjì ní fín lọ yín létí, kẹ má ṣe, ẹ má sì ro àṣìrò èrò ní kó mọ sọ pé Ọlọ́run pé méjì àbí mẹ́ta, tó wá pé Ọlọ́run sí yẹlẹyẹlẹ yí pé iṣẹ́ yìí pọ̀, ẹ̀bẹ́ ni ibi sánmọ̀ àgbáńlá ayé kan ní ilẹ̀, àgbáńlá ayé kan ní igi, ẹranko, dábàá, gbogbo kìíní yìí pọ̀ kọjá kánlọ́ba kan ní ń darí ẹ̀ lọ. Àṣìrò èrò ni o.
هو الملك.
Òun lọ́bọ ọlọ́lá.
Alikudusu.
Òun lọ́ba aláfọ̀mọ́ tẹ́ báyẹn tó bá dáa tí ìhùwà tó dáa láwùjọ, Ọlọ́run ló fi ìròyìn rẹ̀ ó fi bá lò.
Asalamu.
Ọba alálàáfíà lọ́lọ́run.
Almuminu.
Ọba tí máa kẹ́ ẹni tó bá nígbàgbọ́, tí ẹ bá nígbàgbọ́ sọ́lọ́run, Ọlọ́run sì jẹ́ kí ìgbàgbọ́ rẹ̀ yóò tó. Ọlọ́run sọ ìgbàgbọ́ ẹ̀, ìgbàgbọ́ rẹ̀ ó sì tó. Ẹ̀hẹ́n, ọba onígbàgbọ́ gẹ́gẹ́ lọ́lọ́run.
Alimuhaiminu.
Ọba aríwárẹ́yìn lọ́lọ́run. Ọlọ́run mọ wájú, ó mọ ẹ̀yìn, ó mọ kọ̀rọ̀, ó mọ gbangba.
Al-Azizu.
Ọba tó tóbi lọ́lọ́run.
Alijabbaru.
Ọba kàyàkàyà, ọba tí túláàsì yẹn ṣe téèyàn bá lóun ò ní ṣe, tọ́lá lòun ní ṣe kankan, Ọlọ́run ni a èmi lọ́ba tí mo lè jẹun pa tó ṣe, ó sì ṣe.
Almutakabbir.
Ọba mọ́tòmọ́tò ni tó sì yé ti kẹ́ ẹ̀ mọ́ sí mọ́tòmọ́tò sí.
Subhanallahi amma
يشركون.
Ẹ bá ń gbé tóbi fún Ọlọ́run.
Allahu Akbar.
Ní Ọlọ́run sọ pé òun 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 òun.
هو الله الخالق.
Ọlọ́run lòun lọ́ba dẹ́dà, òun lòun ń dá ọmọ ènìyàn o, ẹnìkan ò lè dẹ́dà o.
البارئ.
Òun lọ́ba tí ń fi egungun bọnú ẹran, lòun ya fọ́tò ọmọ tuntun ní bẹ́nu tí ń bẹ́nu ya rẹ̀ pé bàbá ní òjò ni, ìyá ni, àbí yóò jọ ẹ̀dá tí ò sínú ọ̀ràn wọn, òun lòun ya fọ́tò ẹ̀ bóun ti wẹ́ bóun ti fẹ́.
المصور.
Ọba tí ya fọ́tò ẹ̀dá, ọba tí fi egungun bọnú ẹran ni, ọba tí ya fọ́tò ẹ̀dá bó ti fẹ́ ni.
له الأسماء الحسنى.
Ọlọ́run ní àwọn orúkọ tó dáa.
يسبح له ما في السماوات والأرض.
Gbogbo tí wọ́n bẹ ń sẹ́mọ̀ ń ṣàfọ̀mọ́ fọlọ́hun ni, gbogbo tí ń bẹ lórílẹ̀ ń ṣàfọ̀mọ́ fọlọ́hun ni, kọ́dà bí wò ó ṣàfọ̀mọ́ fún.
وهو العزيز الحكيم.
Tí wọ́n lọ bá lọ tó bá lọ ní gbọ́lọ́hun tóbi, Ọlọ́run ti gbéra ẹ̀ tóbi.
الله أكبر كبيرا.
Allahu akbar.
Gbogbo èyí tá a kà kalẹ̀ yìí, gbogbo àwọn èyí tá a sọ yìí, òun ni ìròyìn Ọlọ́run.
الله.
Àwọn orúkọ Ọlọ́run bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn àgbéṣe Ọlọ́run bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn ìròyìn Ọlọ́run bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹni tí ò bá mọ Ọlọ́run, ẹ pé jòkó, ẹ sọ fún yí pé ìlàmú bí àná àwàlà líwújú bí.
وجوبي.
Àǹtárífà àrọ́bà mìnà límọ̀ríbú bí.
مربوبي. إلى مبيانا أول الوجوب.
Lọ́dẹ sọ fún etí ò bá mọ̀ àmọ̀dájú pé Ọlọ́run wà, pé àkọ́kọ́ tó ẹ̀kọ́ ọkọ́ mọ̀ láyé.
اعلم بأن أول الوجوب.
If you are a real person and you wanted to be a real believer, real believer, o fẹ́ jẹ́ mùsùlùmí òdodo tó pé ní ìgbàgbọ́.
اعلم.
Lọ́mọ.
اعلم.
Kó yí ọ dáadáa.
اعلم.
Wípé kí ni?
بأن أول الوجوب.
Àkọ́kọ́ tó sọ̀rọ̀ yẹn fún mùsùlùmí tó fún ọmọ ènìyàn tó yẹ kọ́kọ́ ṣe.
أن تعرف رب من المربوب.
Kéèyàn máa kọ́ bàkán bẹ tó dókè tó dálẹ̀ tó dọ̀sán tó dòru, òun ló sì yẹ ká máa sìn.
الله أكبر.
Wà á ná lílí àlìkìlà wà ìdá.
واحدا.
Lè sáláwù fi múlíkì mú ànídá.
وأن للخلق إلها واحدا.
Ọlọ́run ọba ọbẹ̀ yọ kan ní ẹnìkan ò sí lè sí kejì ẹ̀ bèlè tàṣe tí ó pé mẹ́ta.
ليس له في ملكه معاندا.
Ọlọ́run olórogún.
Allahu akbar.
Ọlọ́run ò bímọ, ẹnìkan ò bí. Gbogbo àwọn tó ń sọ̀sọ̀ sọ̀sọ̀ lọ́hùn. Ìpàdé dàlí kíámà. Àmúdá kún ó ronú túbá látàyé ń bí.
Masha Allah.
Ẹ gbọ́dọ̀ mọ ìròyìn Ọlọ́run, àwọn ìròyìn Ọlọ́run tó jẹ́ ti Jamal, Jamaliyat, ìròyìn ẹwọ Ọlọ́run tó jẹ́ tẹwà, ẹ̀jẹ̀ àmọ́. Àwọn èyí tó jẹ́ ti Jalaliyat, ọba tó gbọ̀ngbọ́n tí máa ń dára, àwọn ìròyìn rẹ̀ ẹ lọ mọ̀. Èyí tó jẹ́ ti Kamaliyat, ìròyìn ọba tó pé tẹ́nì, àwọn ọkọ̀ tí ń jẹ́ tẹ́nì mi ò lè bá jẹ́. Ọlọ́run ló kọ tó pọ̀, ó ní ìròyìn tó pọ̀. Gbogbo ń ta wá wí yìí, àwọn ẹ̀dá kan bẹ tán bẹnu ayé. Wọn ò gbà yí pé Ọlọ́run ti ń bẹ gan. Wọ́n gbà pé gbogbo nǹkan láyé nature ni.
Masha Allah.
Àwọn onímọ̀ wa fún wọn lóko, wọn lóko tí wọ́n ń jẹ́, wọ́n láwọn kan jẹ́ tọ̀bẹ̀ ìyú. Àwọn tí wọ́n gbà fọlọ́run wà.
Masha Allah.
Àwọn kan jẹ́ mùlìdùn.
Adi méjì.
Wọn ò gbà yí pọ́lọ́run wà.
Àwọn kan jẹ́ dàríyùn. Àti múlìdí àti dàrí àti tọ̀bìyí, gbogbo yẹnyẹn àwọn ìran oní àwọn ìran kan ní tọ́lọ́run dá sáyé, àwọn náà lérí bá a ti lérí. Wọ́n sì lójú, wọ́n lápá, wọ́n lẹ́sẹ̀, wọ́n mí lókè, wọ́n mí lọ́ọ̀lẹ̀, tó ń ti bẹ́ẹ̀ wọ́n ní òsọ́lọ́hún.
Wọ́n ní òsọ́lọ́hún.
Wọ́n ní òsè kíni?
Wọ́n ní òsọ́lọ́hún.
Àwọn tá a wí yìí tá à ń sọ fún ọ yìí tí wọ́n ní òsọ́lọ́hún yìí, kàbáru alimakula wàkàbábu alimankula.
Hayadakum Allah.
Gbogbo tí làákàyè bá ti sọ fún wọn, philosophy, àwọn philosophy ọpọlọ wọn pé wọ́n pé bódì, wọ́n kẹ́kọ̀ọ́, wọ́n ké àkésàgbákò.
Allah.
Níbi ìmọ̀ wádìí wọn tí wọ́n ṣe, wọ́n gbà yí pé kò sí Ọlọ́run.
Allahu akbar.
Wípé àdúnìyà kasọ́dà, ayé tá a rí yìí ó dà gẹ́gẹ́ bí apópó, ó kàn wà bẹ́ẹ̀, ayé kàn wà bẹ́ẹ̀, pé ẹnì kò máa ṣètò lórí ayé, ẹnìkan kọ́ ní rọ̀jò, ẹnìkan kọ́ ní rọrùn, ẹnìkan kọ́ ní jó sú, ẹnìkan kọ́ ní jó mọ́.
Ẹnìkan ò sí létò bá ti yanu tá a pàdé.
Allahu akbar.
Wọ́n ní ìnámọ̀lẹ̀ àràm, wọ́n ní tẹ́wọ́ tẹ́wọ́ táwọn aṣọ yìí fún yín tẹ́ bá gbọ́ àlẹ́ àràm apòdùkẹ́ tí àwọn ìyá wa mọ̀ bímọ tán lóyún sí tẹ́rùfà òwò àlẹ́ àràmù tẹ́rùfà òwò wàlẹ̀ àrídù tẹ́bùlà òwò wàlẹ̀ Àwáwù tẹ́kìṣà òwò wàsàmáwù tẹ́kìmáwù.
Allahu akbar.
Allahu akbar.
Ètò tí àwọn fọlọ́sọ́fì, ètò táwọn ṣe nípa ètò tọlọ́hun nù lọ́dọ̀ wọn.
Hayadakum Allah.
Wọ́n ní àpòdùkẹ́ tí tán lóyún wá sí, wọ́n ní kànga ní pé kìí ṣe spermatozoa tán dà sí ní yóò ga. Ilé ìbímọ obìnrin tí ń ga òun tí ń wù pé kìí ṣe àtọ̀ tí wọ́n dà sí ní ndọ́mọ. Nǹkan ń ga ni, tó bá wá ga yóò wá tú síta fúnra ẹ̀, tó bá wá tú síta fúnra ẹ̀, ilẹ̀ ó wá lanu, ilẹ̀ ó wá gbé mi. Ń jásí pé tó bá ti bímọ ọmọ dàgbà, ó kàn dàgbà lásán ni, nọ́mà ni. Tó bá dàgbà tán yóò sì darúgbó, tó bá darúgbó yóò kú, tó bá kú ilẹ̀ ó gbé mi.
Allah.
Gbogbo sẹ́tà fi ń yọ Ọlọ́run, wọ́n kà gbogbo kẹ́kẹ́ ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ ni.
Alẹ́ àrídù tẹ́bùlà tílẹ̀ bá gbé mi tán, wàlẹ̀ Àwáwù tẹ̀kíṣàwù, òfèrèfé wà ràn sí, tó fèrèfé wà ràn sí, yóò wá di funfun, yóò kẹ́ fún eegun tó wà ní àpòdùkẹ́ lánàá, yóò wá gbẹ, yóò funfun, tó bá funfun yóò wá lọ̀, yóò wá kù lọ sókè. Tó bá ti wá kù lọ sókè, sánmọ̀ náà tún wá gbà mọ́ra.
Allahu akbar.
Gbogbo ẹ̀ lọ́dọ̀ tiwọn normal, it's normal. You can't say there's any God. It's normal, it is normal.
Hayadakum Allah.
Àwọn philosophy yẹn tó máa gbé bò wọn lọ, tó máa bàbọ̀ wọn ni it is normal. Bó ti ṣe kó rí nu pé ó normal, ó normal, òjò rọ̀ ó normal, ó sì dá ó normal, ẹnì kò sí ní òjò, ó ní kò sẹ́ni kankan.
Ẹnìkan ò sí di òrùn.
Ó ní kò sẹ́ni kankan.
Kílẹ̀ ẹ̀sùn kọ́.
Kò séèyàn bẹ́ẹ̀.
Kílẹ̀ ẹ̀ máa ń kọ́.
Wọ́n gbà pé kò sí ti ń jọ́ lọ́hùn. Àwọn àfáà pè wọ́n ní pé tọ̀bẹ̀ ìyún, àwọn onímọ̀ pè wọ́n ní mùlìdún, àwọn tí wọ́n ń jiyàn àìsí Ọlọ́run.
Allah.
Àmọ́ Al-Qur'an tọ́lọ̀ fẹ́ràn níbi wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
ó pè wọ́n ní dàríyún.
Allah.
Ọ̀nà tó fi pè wọ́n ní nínú Suratu Jásíyà ara àyà 24, Olúwa ni wa qalu ma hiya illa hayatuna dunya namutu wa nahya wa ma yuhlikuna illa daharu wa ma lahum bidhalika min ilmi in hum illa yadhunnun.
وقالوا ما هي إلا حياتنا الدنيا نموت ونحيا وما يهلكنا إلا الدهر وما لهم بذلك من علم إن هم إلا يظنون.
Bá gbé tóbi fún Ọlọ́run.
Allahu akbar.
Ìmọ̀lérè.
وقالوا
Àwọn èèyàn kan tí wọn ò gbọ́ lọ́wọ́ ọba gbọ́, tí wọ́n abùn làákàyè, wọn ò dúpẹ́ làákàyè yẹn, abùn wọn lẹ́mìí, abùn wọn lójú, abùn wọn léríkèéríkèé ara tó pé, wọn ò dúpẹ́ pẹ̀lú ẹ̀sìn, wọn ò fẹ̀sìn dúpẹ́ rẹ̀. Kọ́ọ́lù wọn àmọ́ sọ pé.
ما هي إلا حياتنا دنيا.
Wọ́n ní ayé táwọn wà yìí o kò jẹ́ nǹkan kan, ayé ò jẹ́ nǹkan kan, kò sẹ́ni kankan lẹ́yìn ayé tí fi ń yé.
نموت ونحيا.
Ẹnìkan ò sí níbi kílẹ̀ ó sú, ẹnìkan ò sí níbi kílẹ̀ ó mọ́. Ó dà kó o mọ̀ sí báyìí nísìn, ó fẹ́ sọ fún nǹkan ẹnìkan wà ní ìwé yìí. Àwọn philosophy yẹn wọ́n ya wèrè gan o, wọ́n ní mọ̀ sí báyìí. Ṣé ẹnìkan bẹ títí tó ti kádà kó o mọ̀ sí báyìí? Wọ́n ti ọpọlọ ti fẹ́ yà wọ́n wèrè.
ما هي إلا حياتنا دنيا.
Wọ́n ní ayé táwọn wáyé hayatuna dunya, àwọn kan wáyé ni ayé dàbí àkókò ni, kò sí kankan, kò sẹ́nìkan tí ń bẹ́ẹ̀ díẹ̀.
نموت ونحيا.
Bàbá bá ti ṣe ń kú bẹ́ẹ̀ láti ṣe máa jí, à ń kú nọ́mà, ikú wá ni ó nọ́mà, à sì ń jí, à sì ń sẹ̀mí, àmọ́ lẹ́lẹ́ àmọ́ mọ́jú nọ́mà, kò sẹ́nìkan tó wà ń bi ètò lílẹ́lẹ́, ẹnìkan ò ní àṣẹ pípa, ẹnìkan ò ní àṣẹ jíjí.
وما يهلكنا إلا دهر.
Ṣé ń gbọ́? Mọ́ yòó hulíkùnà ilẹ̀ dáàrú, ayé yìí náà, àwọn ayé yìí náà ní gbogbo ẹ̀. Ọlọ́run wá fún wọn, Ọlọ́run wá ń sọ yìí pé.
وما لهم بذلك من علم.
Ọlọ́run yìí tẹ́lẹ̀ ń sọ yẹn, wọn ò ní mọ̀ ń parẹ́ o. Ẹ wo nǹkan, Ọlọ́run fún àìmọ̀kan ròyìn wọn, àwọn dàríyù, àwọn tí wọn gbà kọ́lọ́run wà, Ọlọ́run fi àìmọ̀kan ròyìn wọn pé wọn ò dẹ̀ nímọ̀ nǹkan parẹ́, àìnímọ̀ ní dà wọ́n láàmú o.
إن هم إلا يظنون.
Gbogbo tí wọ́n ń sọ wọn àbá ni wọ́n ń dá, wọ́n ń dábàá ni.
Allah.
Gbogbo tí wọ́n ń wíwù wọn ò sí lójú ọ̀nà.
Àbáyọ̀dá.
Àwọn ẹ̀dá tí a wí yìí, àwọn ẹ̀dá tá a wí yìí, àwọn ẹ̀dá kan náà, àwọn ẹ̀dá mẹ́ta tá a wí.
Àwọn kan nìyẹn.
Àwọn mọ̀lẹ́dùn, àwọn tọ̀bà iyún, àwọn dàríyún, àwọn tí wọn ò gbà yí pé Ọlọ́run wà. Ọlọ́run ní àbá ni wọ́n ń dá. Bó ti ní làákà ètò náà nínú ààyè òpè náà wọ́n sì wà.
Allah.
Àwọn tó wá tẹ̀lé wọn,
Masha Allah.
òun ni àwọn tí wọ́n gbà pé Ọlọ́run wà, àmọ́ Ọlọ́run ọba ó kọjá kó jẹ́ ẹyọ kan. Iṣẹ́ tọ́lọ́run fẹ́ ṣe lórí ayé pọ̀ kọjá kó jẹ́ Ẹnìkan pé, ẹnìkan báwo, ẹnìkan náà ní ń darí òṣùpá sí ibùyọ àti ibùwọ̀, ní ń darí oòrùn sí ibùyọ àti ibùwọ̀.
ẹyọ kan.
Ẹnìkan òun náà ní tún ń ṣètò ìgbésí ayé ẹnìkan kálukú wa. Mo fẹ́ lówó, ìwọ tẹ́wọ́ sí, yóò fún ọ. Táàmù tí wọ́n ń fún ọ lóòótọ́ wọn ṣe kàn mí.
Ẹni tí ó bímọ.
Ẹni tí ó bí mo tẹ́wọ́ sí.
Ẹni tó fẹ́ mọ kéwú.
Ẹni tí ó mọ kéwọ́ tẹ́wọ́ sí.
Ẹni tí ń tọrọ ọmọ.
Gbogbo bùkátà ayé ẹni tí ń bí àrẹ lẹ́ẹ̀kan náà ó kọjá agbára ẹnìkan. Ọlọ́run kan ò tó àwọn.
Allah.
Àwọn tá a wí yẹn, òun làwọn Júù, àwọn Yehud. Wọ́n ní ìlàwù Yehud, wọ́n ní ọba tí àwọn Yehud gbà yí pé àwọn lè máa sìn, wọ́n ní salasatun, wọ́n ní mẹ́ta ni wọ́n.
Ayadakumullah.
Ọba àwọn Júù mẹ́ta ni Ọlọ́run àwọn Júù. Àkọ́kọ́, ìlàwù sugere, Ọlọ́run ọba kékeré wọ́n ní.
Allah.
Ẹ̀kejì, ìlàwù wùsìtọ̀, Ọlọ́run ọba àárín gbùngbùn wọ́n ní.
Níyẹn náà di méjì.
Kò kéré kò dàgbà. Ẹlẹ́ẹ̀kẹta, ìlà olùkúbùrè, Ọlọ́run ọba àgbà yẹnyẹn.
Allah.
Ọlọ́run tiwọn mẹ́ta ni: Ọlọ́run kéke, Ọlọ́run àárín àtọlọ́run dógó.
Wọ́n wá ní ìlà òsùnkìrè, Ọlọ́run ọba tàwọn Júù tó jẹ́ kékeré, wọ́n ní iyàlẹ̀ asinam, wọ́n lòun làwọn òòṣà tí wọ́n gbé sílé, wọ́n gbẹ́gi léere, wọ́n fojú sí, wọ́n forí sí, wọ́n fọwọ́ sí, wọ́n fẹsẹ̀ sí, wọ́n gbé jòkó, wọ́n mọ̀ takólé lérí. Ọlọ́run ọba tàwọn Júù kékeré nìyẹn. Èyí tó tẹ̀lé wọn ní ìlà olùwùsìtẹ̀, Ọlọ́run ọba àárín gbùngbùn, wọ́n ní ìyá nùjú, wọ́n lòun làwọn ìràwọ̀, àwọn ìràwọ̀. Èyí tó tẹ̀lé tó yí wọ́n jọba ọba ayẹyẹ lọ́dọ̀ àwọn Júù, ìlà olùkúbùrè, òun Ọlọ́run ọba tó dá gbogbo àgbáyé.
Allahu akbar.
Ẹ bọ́ ṣe pín Ọlọ́run wọn sí yẹlẹyẹlẹ, wọ́n rò yí pé káwọn ṣe lẹ́yọ ọ̀kan, ojúṣe rẹ̀ ó pọ̀ ju kó jẹ́ yọ ọ̀kan lọ.
Táwọn bá wá béèrè bùkátà mùràdì lọ́wọ́ ọba kékeré tí ń ṣe òòṣà tó bá lọ́ra láti bíyà, àwọn lọ bá ọba ìràwọ̀ pé ìràwọ̀ abè lọ́wọ́ òòṣà yín snow, ìwọ ìtìbá wa ṣe.
Allah.
Tí ìràwọ̀ bá ti rí ṣe, àwọn wàá ẹsẹ̀ lọ́sọ́dọ̀ Ọlọ́run tó dáyé.
Allah.
Wallahu lẹ́bí la ilaha illa huwa al-azizul hakim.
والله الذي لا إله إلا هو العزيز الحكيم.
La ilaha illa azizul hakim.
Allahu akbar.
Wọ́n ní eléyìí ni Ọlọ́run ọba títàwọn Júù, mẹ́ta ni wọ́n pín sí.
Pèsè mẹ́ta.
Sẹ́ni pé àwọn eléyìí ń gbà pé Ọlọ́run wà, àmọ́ wọn ò gbà pé ẹyọ̀kan ni.
Masha Allah.
Àwọn tó jọ wọ́n tó fìṣẹ́ sí jọ wọ́n làwọn àwọn Kìrìsìtẹ́nì.
Allah.
Àwọn àtẹ̀lé àwọn tí wọ́n láwọn tẹ̀lé Ànábì Ìsá.
Alayhi salatu wassalam.
Kí ló yẹ kó wí?
عليه الصلاة والسلام.
Ànábì Ìsá kọjá ní tí yóò dákọ tẹ́ dákẹ́ o.
Alayhi salatu wassalam.
عليه الصلاة والسلام.
Ànábì Ọlọ́run Ànábì Ìsá tá wí yìí.
Alayhi salatu wassalam.
Àwọn Nàsárà, àwọn Kìrìsìtẹ́nì náà wọ́n jọ àwọn Júù níbẹ̀ wọn láwọn náà pín Ọlọ́run ọba tí wọ́n sí mẹ́ta. Àwọn náà nígbà púpọ̀ Ọlọ́run wà, wọ́n á pín sí mẹ́ta.
Allah.
Wọ́n ní al-ilahul abu, wọ́n ní Ọlọ́run bàbá. Al-ilahul ibnu, wọ́n ní Ọlọ́run ọmọ. Al-ilahu ruhul kudusu, wọ́n ní Ọlọ́run ọba ẹ̀mí mímọ́.
Allah.
Àwọn ní al-ilahul abu, Ọlọ́run ọba títí wọn. Al-ilahul ibnu, Ọlọ́run ọba ọmọ lọ́dọ̀ àwọn Kìrìsìtẹ́nì. Isa aleyhi salam, Ọlọ́run ànábì Isa.
عليه الصلاة والسلام.
Kíkẹ́ Ọlọ́run àtọ̀lọ́run kọ́ ọba ànábì Isa.
آمين.
Al-ilahul abu, Ọlọ́run ọba bàbá lọ́dọ̀ wọn. Wọ́n ní huwa Allahu, wọ́n lòun lọ́lọ́run tó dáyé tó dọ̀run.
Allah.
Al-ilahu ruhul kudusu, Ọlọ́run ọba ẹ̀mí mímọ́. Wọ́n ní huwa Jibril, lóòrùn màláíkà Jibrilu.
Alayhi salam.
Àwọn tó dá Ọlọ́run tàwọn náà sí mẹ́ta. Ọlọ́run bàbá òun wà lọ́tọ̀, Ọlọ́run ọmọ ó wà lọ́tọ̀, ọ̀tọ̀ lọ́lọ́run ẹ̀mí mímọ́.
Sẹ́ni pé àwọn náà gbà yí pé Ọlọ́run wà, àmọ́ kì í ṣe ọ̀kan lọ́dọ̀ wọn.
Allah.
Tí ẹ bá wá jó nígbàgbọ́ tó bá rẹ nu Islam, oríire rẹ èyí tó yẹ kó mọ ẹbẹ lọ́wọ́ ní kọ́lọ́ mọ́ mọ́ kó mbẹ́.
Àmín.
Àdáwò tí ó mú ọkùnrin ẹ̀sìn ọlọ́mọ gbé kàn wá.
آمين.
Èyí tó yẹ kí ẹ ṣe jù ní kéèyàn mọ Ọlọ́run. Tó bá ti mọ Ọlọ́run, no shaking. Ah, tó bá ti mọ Ọlọ́run, no shaking.
Masha Allah.
Ìmọ̀ Ọlọ́run yìí èèyàn á máa ń wá kún ni. Tó bá ti mọ ibi tó mọ̀ ẹ́ dé, tó lọ béèrè pé ẹ dákun, kí tó níròyìn Ọlọ́run, kí làgbèsè Ọlọ́run, kí lorúkọ Ọlọ́run, kí ni ẹwà Ọlọ́run, kí ni gbẹ́ngbẹ́ng Ọlọ́run.
هو الله الذي لا إله إلا هو.
Ọba tó tóbi, ọba kàyàkàyà.
عالم الغيب والشهادة هو الرحمن الرحيم.
Àwọn ìmáàmù mẹ́ta ní láyé, mẹ́rin ni wọ́n.
ما شاء الله.
Àwọn ìmáàmù ta ní nínú ẹ̀sìn, mẹ́rin ni wọ́n. Ìmáàmù Ahmad, Ìmáàmù Shafi'i,
رضي الله عنهما.
Abu Hanifa, Ìmáàmù Maliki.
رضي الله عنهما.
Àwọn ìmáàmù mẹ́rin yìí, àwọn tí wọ́n fẹ́ mọ Ọlọ́run dáadáa ju bí wọ́n ti mọ Ọlọ́run lọ, wọ́n lọ bá Ìmáàmù Hanbali. Ìmáàmù Hanbali ó ní ẹ o, lóòótọ́ àgbà kọ́ba kẹ́mẹ́ tó dá wa tó sì dáyé, àwa fẹ́ mọ̀ ju bá ti mọ̀ lọ. Ẹ̀hẹ́n.
وقال سبحان الله.
Ọ̀nà táfi mọ̀ pé ìmáàmù ni ọ́, òun ni pé Ọlọ́run yìí ṣé ó wà, sọlọ́run wà, ó dà ká ló bá wà, kí ni ìròyìn ẹ̀? Àwọn ògbà yìí kọ́lọ́run wà, sọlọ́run wà. Ah, wọ́n sọ báyìí, mọ́mù sí ó sì ń gbọ̀n, mọ́mù ní subhanallahi.
وقال سبحان الله.
Ìmáàmù ní ah, ó mọ̀ kọ́lọ́run wà. Ìmáàmù máa ń wá rírì, ó ní mímọ́ fún ọba náà.
بيضة دجاجة سطحها.
Ó ní tẹ́ bá fẹ́ mọ Ọlọ́run, ó ní jẹ́ ń júwe Ọlọ́run fún ọ.
Lára nǹkan tí ó nílé lórí lọ́lẹ̀ mú ẹni lọ́lẹ̀ mú adìẹ òróró, ẹyin adìẹ òróró, ẹyin òróró, ẹyin adìẹ lé, adìẹ ìbílẹ̀. Ó ní tó bá mú lọ́wọ́ kó wá máa wò ó, kó máa yí padà láàrin àtẹ́lẹwọ́ rẹ̀. Ó ní sàtìwúha fàfídọ̀tún. Ó ní gbangba àta rẹ̀ white ni, pure white ni.
بيضاء.
Ó dẹ̀ funfun. Bó ti wá funfun yìí, wàbàtínú ha, àmọ́ inú ẹ̀ fàdáhàbùn ìbírísùn torí.
Ayakumullah.
Ó ní inú rẹ̀ á dà gẹ́gẹ́ bí ẹyin àwọ̀ góòlù, inú rẹ̀ dàbí àwọ̀ góòlù, ìta rẹ̀ dàbí àwọ̀ sílífà, àwọ̀ funfun níta, inú dàbí góòlù.
تفقس.
Yóò wá wà lábẹ́ adìẹ tó yé, adìẹ tó yé mọ̀ dàyẹ́bò, yóò sàbálẹ̀ lérí, yóò àgàbò.
فيخرج منه الحيوان سميع بصير.
Ẹ bá ń gbé tóbi fún Ọlọ́run.
Allahu Akbar.
Ó ní tó bá sàbàbò, tó bá dijọ́ tí adìẹ ń bá pé lẹ́dàá nínú ẹyin rẹ̀, ẹyin tó jẹ́ yẹ́lò nínú tó jẹ́ funfun níta, tó bá dijọ́ tí yóò bá di dábà, ó ní yóò kàn sán ni, tàfà kàṣọ, tàfà kàṣà, yóò kàn sán, yóò break, ẹyin yóò break, ń break báyìí dé, yóò wá jáde nínú ẹ̀, àyàwó àánú dábà kan, àyàwó àánú yóò mọ̀ sí chíó chíó.
Nínú ẹyin, nínú ẹyin.
Allahu Akbar.
ويخرج منه حيوان سميع بصير.
Ó ní yóò mọ yóò ní dábàá kan tó mọ̀ sí chíó chíó ní mọ̀ jáde nínú ẹ̀. Ẹ wo bí ó ti bẹ̀rẹ̀ láti yẹ́lò àti funfun.
الله.
Ìgbà tó farada tó di ẹ̀dá tó lè máa ṣe chíó chíó chíó, ta ló ṣe bẹ́ẹ̀?
تدل على سميع بصير.
Ó ní àìgbọ́lọ́run yìí tó bí òun náà, ó dàbí pé ẹ̀gbà kọ́lọ́run ló ṣe é.
Allahu Akbar.
Ó ní Ọlọ́run ló ṣe é.
Allahu Akbar.
Ó ní Imam Hanbal ní èyí tí mi lè sọ fún ẹnìyẹn, lọ́lẹ̀ ewu àpèjúwe lára dábàá adìẹ tó ń sin lé, bí ṣe ń di apàdà láti bí omi yẹ́lò tí ń di ẹ̀dá tí ń gbẹ́sẹ̀ tí ń sọ̀rọ̀ tí ń ṣe chío chío chío, ìbá ṣe kan látọ̀dọ̀ Ọlọ́run ọba ni.
Allahu akbar.
Ibẹ̀ yóò mọ Ọlọ́run bẹ́ẹ̀. Ah, àwọn jàmáà yìí gbọ́, wọ́n dorí kodò pé ah, ọ̀tọ̀ ni o. Ẹ́ Wọ́n lọ ń tibẹ̀, wọ́n lọ ń rówó pé ah, Ọlọ́run bẹ̀, ẹnìkan bẹ tí ń jẹ́ Ọlọ́run.
Wọ́n lè tibẹ̀ wówó.
Allah.
Wọ́n kú òun bẹ́ẹ̀, wọ́n lọ sọ́dọ̀ Ìmáàmù Ṣáfì.
وسئل عن القدرة.
Ìmáàmù Ṣáfì afẹ́ mọ̀ sọ́lọ́run bẹ̀ àbí òsì, afẹ́ kò sọ fún wa pé sí Ọlọ́run wà bí òsì, ó tó ló dàrú mọ́ àwọn lójú.
فقال سبحان الله.
Ẹ̀rọ fún Ṣáfì náà gbọ́ tí Ìmáàmù tó ń wí ni, òun náà bá tó fún òkè yéé, ó bá pariwo, ó búra kẹwù, ó ní ah, kí lẹ̀ ń wí yìí, ẹ̀ ń béèrè pé sọ́lọ́run wà látijọ́ yìí.
Allah.
اختلاف الأصوات.
Ó ní ntòfìmọ̀ kọ́lọ́run wà ní pé yíyàtọ̀ ohùn, máa wo ohùn tó ní sítọ́mọ rẹ, sítìyàwó rẹ, sítẹ̀gbọ́n rẹ, sítàbúrò rẹ, sítàmọ̀lẹ́bí, gbogbo yóò jọra yìí.
Ohun tó bá ń sunkún yàtọ̀ sí tó bá ń rẹ́rìn.
Tí mọ̀lẹ́bí yóò tó àjọṣe mọ̀lẹ́bí mi.
Allahu
Ẹ wá wo iye mọ̀lẹ́bí tí ń bẹ láyé. Ah ah, ohun tó ní omi tó yàtọ̀ dé, ọmọ tuntun tí wọ́n bí lóòjọ́ tí ń gbọ́yàn, ó ti dá ohùn ya rẹ̀ mọ̀.
Allahu akbar.
Ó dá ti bàbá mọ̀.
Allah.
Ìtìláfùlẹ̀ àsìwátì wà nàgàmátì, yíyàtọ̀ ohùn síra wọn.
اختلاف الأصوات وتعدد النغمات واللغات.
Ìmọ̀lẹ́rẹ̀.
Allahu
Allah.
Ó ní ìyàtọ̀ ohùn àti ìyàtọ̀ èdè. Ẹ wo Nàìjíríà, ẹ wo èdè táwọn sọ Nàìjíríà yìí nìkan: Haúsá, Yorùbá, Yíbò, Tápà, Bẹ́yìbẹ́yì, Tífí, English, Gara.
Gara.
Èdè tí ń lọ bí èdè 20 ní Nàìjíríà nìkan. Ìgbìrà ní Nàìjíríà nìkan, ẹ wo èdè táwọn sọ. Ẹ wá wo ti ilẹ̀ Lárúbáwá, ẹ wo ti ìlú èbó, ẹ wo ti China,
تعدد
ẹ wo ti Faransé. Tàdúdú.
النغمات واللغات.
Ìyàtọ̀ èdè, èdè kan orí ahọ́n kan yóò sì mọ̀ sọ èdè mẹ́rin márùn.
Allah.
Ibi tó ti mọ Ọlọ́run nìyẹn o. Ahọ́n kan báyìí yóò ní na para de suna halam bẹ kọlu kọlu and start in the name of Allah afa, yóò mọ sọ nísìn, ahọ́n kan yóò mọ sọ èdè márùn, mẹ́fà, méje.
Wá ní sọ yí pé òun fẹ́ pààrọ̀ jíà wípé mo ti ń sọ Fúlàní lọ ní sí jẹ́ ń change Haúsá, mo fẹ́ yí Haúsá padà.
Allahu akbar.
Ah,
Allahu akbar.
Tí ń sọ Haúsá bọ̀ kò ní tó gbóhùn fẹ́ yí sí Yorùbá kó dákẹ́ pé mo fẹ́ change ohùn.
Pé mo fẹ́ change jíà, mo fẹ́ change èdè, yóò mọ sọ lọ bákan náà ni.
Allahu akbar.
هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم.
Ọbẹ̀ yọ ọ̀kan ní. Ọba tó dá èdè tó dẹ́ni tí ń sọ. Bá ń gbé tóbi fún Ọlọ́run.
Allahu akbar.
اختلاف الأصوات
Yíyàtọ̀ èdè àti ohùn.
وتعدد النغمات واللغات.
Àti yíyàtọ̀ ahọ́n tí ń sọ ọ́ síra wọn, ahọ́n kan yóò mọ̀ sọ igba èdè.
وتباين اللهجات.
Ẹ tún wá wo ohùn síra wọn, ẹ wo ohùn kìsí yìí nísìn, ìmọ̀lẹ́rẹ̀ yìí nísìn, ó yàtọ̀ sí tàbí ìbùmọ́rábá.
Bẹ́ẹ̀ni, ohun tí gbọ́n náà yàtọ̀ sí ti Ìlọrin.
Ọlọ́run bẹ̀ lómi ní ohùn mi lò, ó bẹ̀ lómi lóhùn iyọ̀. Àfa yóò mọ̀ yọ ntẹ̀rẹ́.
تدل على سميع بصير.
Ta ni ń dára tí ì bá sọ lọ́hùn?
Allahu
Allahu akbar.
Ẹ mọ̀, ó mọ̀ pé Ọlọ́run ń bẹ lára tí mo dá akọ fún ọ.
Masha Allah.
Látara ohùn ìyàwó mẹ́.
الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم.
Wọ́n kú mẹ́rin lọ bá Abu Hanifa, mọ́mù kẹta.
وسئل عن القدرة.
Mọ́mù afẹ́mọ̀ pé sọ́lọ́run wà, tó bá wà tó lágbára, ṣé ọba lágbára ni, sọ́ọ̀bù oníròyìn ni, afẹ́mọ̀ròyìn ẹ̀.
فقال سبحان الله.
Òun náà bá tún bu aṣọ mọ́ra pé yé, ó bá lọ́ọ̀kì ẹ̀ tó wá béèrè lọ́wọ́ rẹ̀ pé ó mọ́ tó béèrè ni.
Allah.
Àbó yà wèrè ni.
Oríire ò fapó ni.
Ah, ìwọ ò sínú ayé ni, ẹni tó fún ọ lẹ́mìí tó mi.
Allah.
Ó wá ń béèrè pé sọ wà bí òsì.
La ilaha illallah.
Ó bá ní subhanallahi.
السماء ذات الأبراج.
Ẹ̀hẹ́n, ó ní tóun fẹ́ kàkalẹ̀ fún ọ yìí ní òjò mọ̀kọ́lọ́hún wà. Ó ní àsàmọ́ wo ni wo sánmọ̀ bó ti wà yìí, sátúlẹ̀ aburaj, ó ní àwọn ọ̀ràn ìràwọ̀, ìràwọ̀ hamulu, zohalu, àtọ́rídù, akarabu, jauzahu, hasadu, ìràwọ̀ 12 mẹ́fà mo kà fún ọ̀hún bẹ́ẹ̀.
أيدكم الله.
Gbogbo ìràwọ̀ 12 yìí ní ṣiṣẹ́ lára ẹ̀dá Ọlọ́run tí Ọlọ́run dá.
Allah.
Ẹni bá jẹ́ ìràwọ̀ hasadu yóò máa ṣiṣẹ́ bí hasadu náà ni. Ẹni bá jẹ́ ìràwọ̀ ọlọ́mọ yọyọ, ilé òkun, ọ̀nà òkun.
Ẹni.
Ìràwọ̀ kálukú mọ́ bá rìn wá gbójú ẹ̀ wo sánmọ̀, ìwọ tó bèèrè sọ́lọ́run wà bí ò sọ́lọ́run, wo sánmọ̀. Ẹni wọ́n bá wo sánmọ̀, ó ní àsàmọ́ wo ní orí sánmọ̀ yìí, sáàtòlẹ̀ àbúrájì, ó pọ̀ ní ìràwọ̀, ó ti pọ̀ ní àwọn ìràwọ̀ yìí.
والأرض ذات الفجاج.
Ó ní tún wo ilẹ̀ tó dúró sí òun, wo orí ilẹ̀ tó dúró sí òun, sáàtòlẹ̀ fìjáàjì, ó ní àwọn ọ̀nà ọ̀nà, ọ̀nà ilẹ̀ Ìgbò, ọ̀nà ilẹ̀ Yorùbá, ọ̀nà ilẹ̀ Haúsá, ọ̀nà Ọ̀nà Èkó.
Ọ̀nà Èkó. Nàbàdàn.
Àwọn oríṣiríṣi ilẹ̀, àwọn ọ̀nà oríṣiríṣi pọ̀ lórílẹ̀ téèyàn lè gbà tẹ́ pé ọ̀nà kan báyìí ló ó lè rìn já, ilẹ̀ téèyàn lè rìn já tó ní ọ̀nà tó pọ̀, ó di méjì.
والليل داجي.
Tí wọ́n díjú, ó bá díjú, ó ní kí ló yóò orí kankan, ó ní kí ló ṣẹlẹ̀, ó ló sùnkùn, ó ní tó bá dòru, ẹni tí ń sọ òru di tí ń ru.
Allahu akbar.
Allahu akbar.
Ó di mẹ́ta.
والبحار الهجاج.
Ó ní tún gbójú ẹ̀wọ̀ kan, owó kan bá rí odò, ó ní sọ odò yìí bó ṣe wà yìí, alihajaj, odò yọ̀ ni, odò òkun ni, ọba tí sọ ọ́ di tí ó ṣe wì, yóò wẹ̀yìn báyìí wì, yóò tún wá wájú.
Allahu akbar.
Ọlọ́run tó ń sọ lábẹ́ òun náà.
Tadullu ala.
Látara lílọ bíbọ̀ òkun, ara gbọ́dọ̀ ń wà náà lòun náà.
Rúru tó kún ru tí ń ru tí ń ru tí ń lọ tí ń bọ̀. Ah, ah, ọba tí ń jó máa ru, ọba tí ń jó máa fà, Ọlọ́run ni.
Allahu akbar.
هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم.
Allahu akbar. Ẹ bá ń gbé tóbi fún Ọlọ́run.
Allahu
Akbar.
Ẹ kàn sára bí ọmọ Ìlọrin ní.
Allahu akbar.
Allahu akbar kabira.
Ìlọrin lónìí kó kan sára sọ́lọ́hún.
Allahu akbar.
Ìlú mi ò ń kọ́ kọ́pì wa ni.
Allahu akbar.
Allahu akbar.
Wọ́n wá kó mbẹ́ wọn lọ bá mọ̀mọ́ àgbà àgbà gbogbo àgbà àwọn mọ̀mú. Al-Imamu Maliku.
Rahimah Allah.
Ọ̀gá gbogbo àwọn táwí.
وسئل عن القدرة.
Ìmáàmù Málìkì afẹ́ mọ̀ kí ni wọ́n pè ní ìkápá Ọlọ́run, sọ́lọ́run wà, tó bá wà kí ni ìkápá rẹ̀, bó láti mọ̀ pé òun ni.
فقال سبحان الله.
Ìmáàmù Málìkì náà bá kíbò sí ó pariwo, ó ní ó Ọlọ́run ló ń béèrè.
Ààrẹ bù máa sọ.
ما تمنون في الأرحام.
Ìmọ̀lẹ́rẹ̀ mọ́tẹ́mu nùnà fil àríhàmì, ó ní èyí tó wọ́n sọ fún yín tẹ́fì mọ̀pọ́ lọ́wọ́ bá wà. Mọ́tẹ́mu nùn spam tí ọkùnrin ń dà látara rẹ̀ bọ́ sí ara obìnrin, àtọ̀ pẹ̀lú iye millions tó ní bẹ níbi release, first release spermatozoa tó máa jáde látara ọkùnrin bọ́ sára obìnrin. Mọ́tẹ́mu nùnà fil àríhàmì wàtúnṣọwárúnà minal wujuhi àtàlẹ́ àkìdáàmì. Wọ́n wá Ọlọ́run á ní kí wọ́n lọ tẹ́wọ́ gba sáàmù yẹn nínú ọ̀lẹ́ obìnrin. Wọ́n wá fi ya fọ́tò ọkùnrin tí ó da àtọ̀ náà. Ọkùnrin tó dàtọ̀ yìí kúkúrú, ẹsẹ̀ ní kúkúrú, ó dúdú, ẹsẹ̀ ń dúdú, ó ga, ẹsẹ̀ ń gíga, ń kílòlò, ẹsẹ̀ kọ́mọ kílòlò. Ó tí ì ríbi tí a bá ti kílòlò tọ́mọ sì ń kílòlò, ó sì bímọ tí kílòlò.
Bàbá ń kílò lò, ọmọ ń kílò lò.
Ó tí ì ríbi tí a bá ti ga tó nàgbà, ó nà gan tèékánná tèékánná. Ọlọ́run ní ẹ̀yà fọ́tò àtọ̀ rẹ̀ ń ọmọ tẹ́ fún kó nà, kó ga, kó pupa.
Allahu akbar.
تدل على سميع بصير.
Ó ní ẹ tara ẹ̀mọ́ Ọlọ́run, ẹ gbé tóbi fún Ọlọ́run.
Allahu akbar.
Ẹlòmíì ò ní fúlà nígbà tí ń ṣe wọn á dẹ̀ tún fífo òun sálọ sáwọ ọmọ òun tó bá bí tán.
Làpálàpá ló mẹ́lòmíì nígbà tó wà nù oyún, nígbà tí ọmọ òbí máa ń kọ́ gbogbo ẹ̀kẹ́ rẹ̀ náà rí pahala ni.
Ọlọ́run bó bá ti rí nígbà tó ń dàálẹ̀ sínú àpòdùkẹ́ ìyàwó rẹ̀, Ọlọ́run ní ká lọ mú ká ya fọ́tò ẹ̀, tó bá ti ya fọ́tò ẹ̀ ká kẹ́ síbẹ̀ padà. Bí wọ́n ti bí inú àtìgbà tán ya fọ́tò ẹ̀ títí nígbà tí wọ́n bí, ọba tí ń sọ, ọba tó bí nírọ̀rùn, ọba tó tún jẹ́ ó jọ ẹni tó dà, Ọlọ́run ni.
والله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم.
Tábà sọdọ̀la, tábà sọdọ̀la, ẹlòmíì ò ní gbà kọ́lọ́wọ́n bá wà. Ẹlòmíì ò ní gbà.
ما شاء الله.
Tó bá lọ yamúlì ìdí àwọn tẹ́jú ọlọ ti wánú ayé, tọ́lọ̀ ń bá ní fún wọn lò wọ́n kírun.
Allah.
Tọ́lọ̀ ń bá ní wọn lò àwọn tó ju ọlọ ti wá rí.
حياكم الله.
Tó bá lọ ya kèfèrí pé ò ní kírun torí pé ògbà kọ́lọ̀ ń wà ọmọ kan lọ ọmọ kan bẹ ẹ̀hẹ́n.
حكي أن شابا ينكر الصلاة ويقول لا أصلي حتى أرى من يجيبني عن ثلاث أسئلة.
Maraba wọn lọmọ kan bẹ kò jọmọ ọdún 15 lọ lọ́jọ́ orí, yunkiru sọláta, ó wà ní kò sí ntí ń jẹ́rùn nítorí pé kò sọ́lọ́hun tó nírun.
Allah.
Ó kẹ́kọ̀ọ́ gan, orí rẹ̀ pé jù, orí rẹ̀ pé àpébọ́ ó di. Ó kẹ́kọ̀ọ́ gbogbo ìmọ̀ tó ń kọ́ látàpọ̀ ọ̀tún bọ́sápọ̀ òsì ó mọ̀, èyí tó ń kọ́ látàpọ̀ òsì bọ́sápọ̀ ọ̀tún ó mọ̀. Tó ń ti bẹ́ẹ̀ náà ó ní kò sọ́lọ́hun, kí ni ń jẹ́rùn, kí ni ń jọ́lọ́hun, ta lòun ó kírun fún.
Látara àpọ̀jù mọ́rẹ̀.
Ó wá ní sẹ́mi pé àfọ̀mọ́ ká máa sọ fún wa pé inna ta'addi fil adabi mufsidatun lil kurabi. Tí ẹ máa kẹ́kọ̀ọ́ àkéjù yìí máa mú ní kọlu gbọ́ Ọlọ́run gbà mí. Ẹ̀kọ́ àkọ́jù yóò sì mú ní kọlu gbọ́ Ọlọ́run. Ó wá ní òun ò gbà kọ́lọ́run wà. Ní wọn máa ń sọ káàkiri ayé, yóò lórí rédíò, yóò ní kò sí Ọlọ́run, ẹ má dáhùn mùsùlùmí yẹn lóhùn, irọ́ ni wọ́n ń pa, kò sọ́lọ́run. Yóò sì máa mú àwọn ẹ̀rí wá, yóò sì máa mú tàn wá, yóò sì máa sọ kéwú, yóò máa sọ èbó. Yunkiru sọláta. Ó wá ní Condition kan ló lè mú òun kírun láyé, òun ò ní kírun, òun ò ní fọwọ́n orí òun kalẹ̀ fọlọ́hun. Condition kan ló lè mú òun kírun láyé, tóun bá rí ẹni tó bá gbójú gbóyà nínú kéwú, tó gbójú gbóyà nínú ìmọ̀, tó lè sọ fóun yìí pé Ọlọ́run wà, tó bá sọ fóun pé Ọlọ́run wà, òun wà béèrè ìbéèrè mẹ́ta lọ́wọ́ ẹ̀. Tó bá béèrè ìbéèrè mẹ́ta yìí lọ́wọ́ ẹ̀, tó bá rí ìbéèrè mẹ́ta yìí dáhùn, òun ó kírun. Kí wá ṣe pé ìrun nìkan ni o, kálàfà ṣọ́ọ̀ṣì pásítọ̀ ló bá dáhùn, tó bá báhùn, tó bá dáhùn lóhùn ìbéèrè mẹ́ta yìí, òun tẹ̀lé lọ ṣọ́ọ̀ṣì. Kálàfà mọ́sálásí ló bá wá, ló bá dáhùn lóhùn níjọ́ òun ó gbàgé, lòun sàlùwàlá, lòun ó sì kírun. Gbogbo ayé ni wọ́n ń polongo káàkiri pé àníkò sọ́lọ́hún, ẹni tó bá lọ́lọ́hún wà kó wá dáhùn lóhùn béèrè yìí. Ẹ̀hẹ́n.
فجاءه شيخ كبير.
Àfa àgbà kan nínú ìlú, ó yàtọ̀ sáwọn àfa àtẹ̀mọ́ mọ́ tó máa ń jáde síta wọn, àwọn àfa àánú lé ni. Ọ̀rọ̀ yìí wá kàn bá, òkìkí ọ̀rọ̀ yìí kàn bá pé wọ́n ní kò jọmọ ọdún 15 lọ, àmọ́ ìmọ̀ ni ọmọ 100 ọdún ò lè withstand yẹ nínú mọ̀. Àfa àwọn wa ni wọ́n ní pé wọ́n ló ṣe, wọ́n ló sọ pé kò sọ lọ́hùn, pé kò tẹ̀ sí ti ń jẹ́rùn. Ara àfa àwọn kù wá sọ. Wọ́n ní bolo wa, wọ́n ní bẹ́ẹ̀ bì kan bá ju ibi tó wà. Àfa ni tó wọ́n ṣe ni pé wọn ò ní ràn ní sí.
فقال له ما هي؟
A lè ló kéré kó jẹ́ kó dàgbà sínú.
A lè fojú kékeré wò kó sọ pé ó dàgbà nínú.
Ó sì lè jẹ́ kó a lè ló fúyẹ́ kó wúwo.
Ayakumullah.
Irú àwọn báwọn èèyàn ní sí wọn á lọ ka mọ́lé ni.
Allah.
Àfa bá bẹ̀rẹ̀ àdúgbò rẹ̀, wọ́n bá júwe àdúgbò rẹ̀ fáfa, àfa bá wa lọ. Gbàtàfà díwájú ẹ̀, ó sálámà sí i, ó ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ó ní kí ló ń jẹ́ sálámà? Ní ẹ jọ̀ọ́ ẹ sà, kí lẹ fẹ́ béèrè sà? I'm very busy right now, okay? Please. Ní máa ń tún ṣèbó, ní tún sọ lárúbáwá, àfa ń wo ọ̀nà báyìí. Àfa ò tí mọ̀ tó yẹ kó sọ, gbà tí ò ti dáhùn sálá.
Àìdá sálámà ló ń wà fọ́ òjáfọ́ ọmọ tí ó gbé pàdé ẹ̀.
Àfa ni mo gbọ́ yí pé wọ́n lọ ló gbà fọlọ́run wa, ó ní yes, of course, okay. Mo sì gbọ́ pé wọ́n lọ sọ pé tẹ́yí ó bá rẹ̀ ń tó dáhùn béèrè mẹ́ta kan, ó kírun, ó ní yes. Ó lè wo ní ẹ̀yin ṣé Christian ní àfa church ní àbáfà mosque? Are you from church or from mosque? Ó sharp, ọmọ yẹn sharp lẹ́nu, ó smart. Àfa ń wo báyìí. Àfa ni mo híà kí n tó sọ mo ti sọ, mo fẹ́ kẹ́ ẹ béèrè béèrè náà lọ́wọ́ èmi ò dá yín lóhùn.
فقال إنك لا تستطيع على إجابة ما أجاز عنها رجال قبلك.
Ẹ bá ń gbé tóbi fún Ọlọ́run.
Allahu Akbar.
Allah.
Ọmọ yìí ní ẹsà ṣe ti kúlẹ̀, olóhùn àfa lóhùn ti gúnlẹ̀, mo fẹ́ mọ̀ béèrè náà. Ó ní aláàjì àbí kí ni kí n pè yín sà, bàbá ẹ má dààmú ara yín. Àwọn àgbà àfáà tí wọ́n darúgbó jù yín lọ, tí wọ́n mọ kéwù jù yín lọ, tí wọ́n pọ̀ jù yín lọ, mo ti béèrè béèrè lọ́wọ́ wọn tí wọn ò rí yanjú, wọn ò rí dáhùn, wọn ò rí sí rẹ̀ fọ̀. Ẹ má dojú tira yín. Ó dà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ fún mọ̀ká máa ń sọ yí pé làtúhárìdì hírdọ́ka lil mafọ́dé wà làtúhárìdì anasọ́hàtì násẹ̀. Ẹ má yẹ̀yẹ́ ara yín, ẹ para yín lé o. Tí n bá béèrè tẹ́ bá rí sí fọ̀ wá dùn mí gan o, torí ẹ ti ń bá sùkò mi jẹ́ báyìí. Àfààní àsọ bọ́yọ́ lọ́n lé ní mọ́.
Allah. Allah.
Àfọ̀ sọ pé òun mọ̀.
Ọlọ́run àbí kílẹ̀ tó sọ yẹn.
Ẹ béèrè o.
Bẹ́ẹ̀ tí bọ́lọ̀ tó bímọ nìyẹn.
Allahu Akbar.
Àbá ní gbàtọ́ máa sọ bàbá yìí pé bí n bá béèrè tẹ́ ẹ bá mọ̀ ẹ wọlé. Àbá ní béèrè wò.
فقال الشيخ أتي بها كفيلا.
Ẹ sọ, ọmọ yìí sọ, ọmọ ń wọlé, àní ó sọ. Ń wo àbá yẹn kó kéré sí tó ń fẹ́ béèrè.
Allah.
Lọ́ba ni ó yà sọ. Ẹ̀hẹ́n.
فقال الشاب هي ثلاث نقاط.
Ọmọ yẹn ní ẹ̀sà ẹ jẹ́ n sáré dá yín lóhùn torí mo busy. Ọ̀rọ̀ yẹn kókó mẹ́ta náà ni, just 3 points. 3 points in three questions.
Hayakumullah.
Ẹ bá ti dáhùn lóhùn, gbogbo ara tó bá wù yín ẹ fòun dá nínú ẹ̀sìn.
Ìbéèrè àkọ́kọ́.
Halillahu mawjudun fi'lan.
Ó ní wọ́n bá kọ́ bèèrè lọ wípé ṣé Ọlọ́run ọba wà ní iṣẹ́? Ṣé Ọlọ́run wà ní iṣẹ́? Ṣé iṣẹ́ Ọlọ́run wà? Irú iṣẹ́ wo lọ́lọ́run máa ń ṣe? Kí làgbé ṣe Ọlọ́run?
Fa idha kana kadhalika farini shaklahu.
Tó bá jásí pé Ọlọ́run máa ń bẹ́ tòótọ́, mo fẹ́ fojú mi rí, mo fẹ́ fi rí Ọlọ́run.
Allah.
Allah.
Ìbéèrè àkọ́kọ́ nù, Ọlọ́run fẹ́ fojú òun rí Ọlọ́run. Sọlọ́run wà ní iṣẹ́? Ṣé àgbéṣe Ọlọ́run wà? Ọlọ́run wà pẹ̀lú àgbéṣe rẹ̀. Ó ní Ọlọ́run wà, Ọlọ́run fẹ́ rí. Ẹ jẹ́ n rí, mo fẹ́ fojú òun yìí.
Ẹ jẹ́ n rọ́lọ́run gangan.
Ah. Allahu akbar. Ẹ gbọ́dọ̀ tóbi.
Allahu akbar.
Ó ní tàkọ́kọ́ nù.
Ayakumullah.
Ìbéèrè kejì.
Ma huwa al-qada'u wal-qadaru.
Ó ní ìbéèrè kejì nù. Ó ní àwọn yẹn máa ń sọ yí pé kádàrá wà, àwọn yẹn máa ń sọ yí pé àkọọ́lẹ̀ wà. Tí àkọọ́lẹ̀ àti kádàrá bá wà, kí ni wọ́n ń pè ní àkọọ́lẹ̀ àti kádàrá? Ó di méjì.
Ayakumullah. Kí ni àkọọ́lẹ̀, kí ni kádàrá?
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́dọ̀ tóbi, Ọlọ́run jò dáa fún yín kalẹ̀.
Allahu akbar.
Tí yẹn máa ń gbọ́dọ̀ tóbi, oore yẹn máa ń pọ̀ sí i ni.
Allahu akbar.
Ó ní kí la àkọọ́lẹ̀ àti kádàrá, kí náà ń pè bẹ́ẹ̀? Olódi méjì. Ìbéèrè kẹta.
Yuqalu anna shaytana minan nari walima yu'adhabu yawmal qiyamati bin nari.
Ìmọ̀lérè.
Ayadakumullah.
Ó ní ìbéèrè kẹta ni pé wọ́n máa ń sọ yí pé ṣètàn èṣù, gbogbo alágbà pé èṣù wà, Ọlọ́run gbà pé èṣù wà, àmọ́ kò gbà pé Ọlọ́run wà. Gbogbo alágbà yí pé èṣù wà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni Muslim ṣe máa ń sọ. Ó ní yes. Ó ní kálí èṣù bá wà, ẹ̀dẹ̀ sọ yí pé tó bá díjọ́ gbé àdìkẹ́ àmọ́ wọ́n ó jẹ èṣù níyà gbogbo aburú tó ṣe fáwọn mànàbí Ádámọ̀. Ó ní yes. Iná ni wọ́n dẹ̀ fi jẹ́ níyà. Ó ní yes. Wọ́n dẹ̀ dá èṣù yìí látara iná. Àfáà ní yes. Kí wọ́n lórí tó fi já sí pé wọ́n dá yàn látara iná, tẹ́ bá tún wá fẹ́ jẹ́ níyà, iná tẹ́ ti dá tó wá fi jẹ́ níyà.
Allahu akbar.
Wọ́n dáyàn látara Wọ́n tún fi yà jẹ́ inú náà ló tún dá padà sí.
Allahu akbar.
Ó ní so possible ní ẹ̀yin Muslim, ẹ jọ̀ọ́ ẹ máa think, ẹ jọ̀ọ́ máa ronú jinlẹ̀ dáadáa kẹ́ tó máa sọ̀rọ̀. Ìbéèrè mẹ́ta tó fẹ́ dáhùn ní, tí ẹ bá lè dáhùn ẹ dáhùn, bẹ́ẹ̀ bá sì lè dáhùn ẹ kún wájú mi. Mo ní I have a lot of things to do.
Falamma intaha shabu minal kalami.
Ọmọ yìí ti dáhùn kẹtí ìwé ẹlẹ́kẹta yìí tó tábà tí mo bí ti ń lọ ń ẹlẹ́kẹta kẹwì kẹtí kanlẹ̀ kẹtí kulẹ̀.
Sọfakọ ala wajihi sọfukọ shadida.
Allahu Akbar. Allahu Akbar.
Yata'annahu minal alami.
Tóbi Ọlọ́run.
Allahu akbar.
Àfàwà dorí koro yìí wọ́n ń súnmọ́ díẹ̀díẹ̀ toró jìnnà sí àfà tẹ́lẹ̀. Àfàwà dorí koro pé bó ní ṣe dánmọ̀ yìí lóhùn o.
Andọ́gbọ́n súnmọ́.
Bó ní ìbéèrè mẹ́ta yìí o. Èyí tó tún wá dùn òun ni pé ó ti sọ pé òun ò lè dáhùn. Èyí tí ń dùn àfáànù pé òun bóun ti kéwú tó yìí.
Allah.
Ìtò dùn àfáàjù ni pé ìtò ọkọ̀ sábà ní
Allahu akbar.
Ah, àfàwà súnmọ́ ọmọ yẹn dáadáa. Ó wá sọ ibi páríkẹrẹ, ó bá bú gbájú wáyì.
Allahu akbar.
Àbá sá ọmọ nínà.
Sọfukọta shadidata hatta yata'annahu minal alami.
Ìmọ̀lẹ́rẹ̀ àfa bú gbájú, ìkámọ́ra àwọn àfa sì lé ní páríkẹrẹ.
La ilaha illallah.
Ó kọ́ bàjá sí lẹ́kẹ̀ẹ́.
Ó bújó.
Débi pé ọmọ yìí wá sí kaba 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 kaba. Àwọn àgbájú tí wọ́n ń sí kaba kaba. Ìgbájú ègìgì ògìgì.
Faqala shabu.
Yàtàrà nàhù mínà alami.
Ayakumullah.
Ọmọ yìí wá ń dún, yìí wá ń gbé yéé àgbákòdé o, eré ibùdó o, etí rùn wọn o.
Ọwọ́ àgbájú bá ọmọ, ó fọwọ́ bá etí.
Bó ti mọ kéwú tó kéwú rè òràn, ìwé rè òràn ìgbà tí.
Ayakumullah.
Faqala shabu limaza latamu.
Ọmọ wọn ni ẹ gbà tí ó táyé ó farabalẹ̀ díẹ̀ tẹ́ níbi ìgbájú kètí káwọ́ kò mẹ́ kèsí wọ́n kò mẹ́ o. Torí bá bá síwọ́ ní wọn ta ní dọ́bù. Wọ́n ní ẹ rí nǹkan àgbàyàfà Òjòrò ẹ wá dà sí rọ́ọ̀fù gbàtẹ́ mèsì.
Òjòrò.
Allahu akbar.
Kí ló wá kẹ̀gbájú mbẹ́ nísìnyí?
Faqala shaykhu.
Àfáwọn fún lẹ́sìn yìí pé.
Dhalika huwa al-ijabatu.
Ẹ bá ń gbé tóbi fún Ọlọ́run.
Allahu Akbar.
Àfáà ní òun ò dá sí rọ́ọ̀fù fún ọ. Kí ni jẹ́ rọ́ọ̀fù? Kí ni jẹ́ rọ́ọ̀fù? Òun dá sí rọ́ọ̀fù báwo? Ó ní obìnrin béèrè mẹ́ta lọ́wọ́ òun, òun dẹ̀ dáhùn. Nítorí wọn fi dáhùn ìgbájú tó ń fún òun, òun lè sì béèrè rẹ̀.
Faqala wa hadha lam afhamu.
Ó ní èsì béèrè rẹ nu ìmọ̀lẹ́rẹ̀ ohun rẹ ti dùn púpọ̀ jù dàbí lóhùn.
Faqala wa hadha lam afhamu.
Ó ní ọ̀rọ̀ òun béèrè òun ìdáhùn lé ìdáhùn gbájú.
Mo bẹ̀rù béèrè ọ̀rọ̀ ìgbájú lẹ́yìn fèsì.
Ìgbájú lẹ́yìn fèsì, èmi ò gbọ́ lẹ́yìn yé o, èmi ò rí lẹ́yìn rọ́ọ̀fù ni ẹ̀ má ló jẹ́ dá ló jẹ́ gbá òun lójú.
Òjòrò ni.
Òjò lè ṣe.
Faqala sheikhu.
Àfáwà fún lẹ́sìn yìí pé.
Ma sha'irta ba'da latimi.
Àfáà ni súnmọ́ bí àfáà ṣe ń súnmọ́ lọ́mọ ta ní.
Kó má ṣe pé kíní tó fẹ́ tó ṣẹlẹ̀ padà. Ẹni tí wẹ́rẹ́ náà ya rẹ̀ rí bó bá ní mẹkáníìkì kò ní dúró tòsí.
Ó ní súnmọ́ Ọlọ́run fẹ́ sọ òun fẹ́ ṣàlàyé ìgbájú yẹn fún ọ ni. Ó ní ẹ̀fọ́ sọ́lọ́ kaba òun ẹ dákẹ́.
Ma شعرت بعد اللتم.
Ó ní òkè, ó ní dómi tó wà òun náà dùn òun ta kété sí ọ, ṣé ó sàn gbọ́ òun kọ́kàn ẹ lè balẹ̀. Ó ní ìgbà tó ń gba ojú rẹ̀ yìí tán, mọ́tà ṣàyẹ̀rì tàbá látìmí, lẹ́yìn ìgbà tí mo gba ojú ẹ̀ tán kí ló fíìlì?
Faqala alama shadidan wa ma ziltu عني.
Ó ní ó ní tí mo fíìlì ẹ̀ta ìró ni bí ti ń ta òun ní ròhun, ó gbóná, ó tó ń kọ́ òun lóyìí. Kò yí sí ọwọ́ yìí ọwọ́ àgbẹ̀ ni.
Àwọn bọ́tẹ́ ti fi roko.
Wa ma ziltu عني.
Títí dìsín òun fìlì títa òun ní òjò wọn ká ọkùnrin bẹ́ẹ̀, òun fìlì ẹ̀ bóun ṣe wà yìí, òun fìlì ẹ̀.
Faqala shaykhu arini shaklahu.
Ẹ bá gbé tóbi fún Ọlọ́run.
Allahu akbar.
Àfáwa ni òun fìlì ẹ̀, ó ní bẹ́ẹ̀ ni, ó ní fún mi ní kọ́lọ̀ ìgbájú,
Allah.
kọ́lọ̀ ẹ̀ta ìró, kọ́lọ̀ títa, kọ́lọ̀ ríro, kọ́lọ̀ dúdùn.
Mina fẹ́rí.
Fún mi ní kọ́lọ̀ ìgbájú tí mo gbọ́ òun ni. Bóyá pupa ni, bóyá funfun ni, àbí dúdú, jẹ́ wo kọ́lọ̀ gbájú nìkan yìí.
Kí ló wá wí?
Faqala shabu.
Ọmọ yẹn sọ yí pé.
La astati'u li'annahu la yura.
Allahu akbar. Allahu akbar.
Ọmọ yìí lòun ò lè fún yín kọ́lọ̀ ẹ̀. Kọ́lọ̀ ìgbájú ò ṣe é fi hàn yẹn. Èyàn máa ń fìlì ìgbájú ni. Èyàn máa ń mọ̀ nira ìgbájú ni. Èyàn máa bí òyì ìgbájú máa ń ṣe yẹn. Tábà ní kéèyàn mú kọ́lọ̀ rẹ̀ wá kò ṣe é fi hàn yẹn, wọn ò lè fojú rí.
Kò ṣeé fi yàn yàn.
Faqala shaykhu.
Àbáwá fún lẹ́sìn yìí pé.
Fahadha jawabi ala su'alika al-awwal.
Allahu akbar. Allahu akbar.
Àfáà ní ìgbájú àkọ́kọ́ òun, ìgbájú tó ń fọ́ òun, òun ní èsì dáhùn ìbéèrè rẹ̀ àkọ́kọ́.
Allah.
Tó ní fọlọ́hún hàn yí pé kọ́lọ́hún bá wà pé kí n fi kọ́lọ̀ rẹ̀ hàn, kí wá ṣe kí n fún ọ lẹ́nu, kí n fún ọ lésì pẹ̀lú ẹnu, ò ní gbọ́ yé bí kí n fún ọ gbájú.
Allahu
Èsì rẹ̀ nù.
Ìgbájú tí wọ́n á fún ọ̀hún, ó sáàgbà yí pé ẹ̀ta ìró wà, ó ní yes, òun mọ̀, ó sì gbà yí pé tó bá lérò rò síyàn lẹ́ni páríkẹ́ kò dẹrùn.
Bẹ́ẹ̀ni.
Ó ní ẹ̀ta ìró wa, kọ́lọ̀ ẹ̀ta ìró dà.
Yọ jáde.
Ó ní kò ṣeé ṣe ẹ̀hẹ́n bí ò ṣe sí kọ́lọ̀ ẹ̀ta ìró tó rí fi hàn yàn, bẹ́ẹ̀ náà ni ò ṣe kọ́lọ̀ Ọlọ́run kò ṣe fi hàn yàn.
Allahu akbar.
Ọlọ́run yọ kọ́lọ̀ Ọlọ́run jáde.
Allahu akbar.
Náà ní pé ní òlé yọ kọ́lọ̀ ẹ̀tẹ̀ ìró jáde.
هو الله لا إله إلا هو العزيز الحكيم.
والله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم.
Títóbi fún Ọlọ́run.
Allahu akbar.
Ó ní ìdáhùn rẹ lórí ìbéèrè rẹ àkọ́kọ́ òun ìgbájú yẹn. Wàá máa gbọ́, ó wá rí ìdáhùn kejì lórí ìbéèrè kejì.
في بارحة.
Ní òru àná kílẹ̀ òní tó mọ́.
هل علمت بأنك اليوم تصفك على وجهك؟
Ǹjẹ́ o mọ̀ pé ẹnìkan gbọ́ lójú láàárọ̀ yìí?
فقال لا.
Ń bọ̀ ìmọ̀lẹ́rẹ̀.
حياكم الله.
Nígbà tílẹ̀ mọ́ sàn kó fẹ́ jáde nísìnyí, mo bọ̀ nílé kó tó ní kó jáde tílẹ̀ mọ́ láàárọ̀ yìí. So oòrò àbò mọ̀ abẹ́nìkan fọ́n làbá rí pé ẹnìkan wọ ọwọ́ o, ẹnìkan sì gba ojú ẹ̀.
So lálàlà pé wọ́n gbọ́ létí.
Kọ́là la ó ní àhúrò, ó ní ẹnìkan kò sọ fún òun, òun ò tiẹ̀ rò pé èèyàn lè gbàgbà òun lójú, òun ò tiẹ̀ mọ̀, ó kàn bá òun lójijì náà ni. Ẹ̀hẹ́n.
ثم قال الشيخ.
Àfààyàn wa sọ fún yìí pé.
فهذا هو القضاء والقدر.
Allahu akbar.
Ìbéèrè kejì tó béèrè yìí pé ṣé kádàrá wà, sákọọ́lẹ̀ wà, eléyìí ní ìdáhùn kejì. Àìmọ̀ rẹ fẹ́ gbà ọ lójú tí mo wá gbédé lójijì, tí mo wá gbọ́ lójú lásìkò tó mọ̀, kádàrá Ọlọ́run.
Allahu akbar.
Allahu akbar.
لا يعرف قبل وقوعه.
Èyí kì í mọ kádàrá kó tó ṣẹlẹ̀. Àkọọ́lẹ̀ Ọlọ́run tó lọ́ máa kọ́lẹ̀ ò ní mọ̀ síwájú kó tó ṣẹlẹ̀. Tó bá ṣẹlẹ̀ tẹ́lẹ̀ tó wá rí pé "Ah, àkọọ́lẹ̀ rèé."
وهو الجواب الثاني.
Inú Jésù ìbéèrè rẹ̀ kejì. Ah, ah, ọmọ òun wò pé, ah, ah, lórí ìgbájú kan.
الله أكبر.
Níbi ìgbájú kan èsì méjì ti jáde.
Ah, àṣẹ lọ́run lọ́wọ́ òpin bì kan. Ó ní ẹlẹ́kẹ̀ẹ́ta ńkọ́?
ثم قال أما اليد التي صفقتك بها مخلوق.
Ó ní amaliyadu lẹ́di sọfákìtù biha sọfákìtù kabiha màálùkọ́tún mìnà náàrí wàlúwájú lẹ́di sọfákìtù màálùkún mìnà náàrí màálùkún mìnà tíìn. Ó ní.
اليد.
Ó ní ọwọ́ tí mo fi gbá ọ lójú, ọwọ́ yìí tí mo fi gbá ọ lójú, màálùkọ́tún mìnà tíìn. Ṣé mo yí pé ọwọ́ yìí àtàrà kí náà ti dá? Ó ní wọ́n dá látara ọ̀rẹ́ náà ni. Ok, ó ní wọ́n ti dá òun. Ó ní ẹ̀yìn àtàrà àtọ̀ ni. Ok, àtọ̀ ní. Ó ní ẹni tí ó bí àyè tó bí ẹni tí ń bí àwọn àtọ̀, níbo wọ́n ti dá? Ó ní látara ẹ̀rọ̀fọ̀ ni, ànábì Ádámọ̀.
Alayhi salatu wassalam.
Ó ní wàsáìlù yẹn, ó ní aturukili wàsáìlà wàtẹ́ ìsìlgáyà. Ó ní gbogbo àwọn ibi tó ti dá òun àti ibi tó ti dá ẹni tó bí òun filẹ̀, mú ẹni tí ó tí èèyàn ti wáyé tó jẹ́ fáńdà ìjẹyàn, ànábì Ádámọ̀. Ó ní ọwọ́ yìí tí wọ́n kọlà mẹ́ta sí, àtàrà ẹ̀rọ̀fọ̀ ni wọ́n ti dá. Ó ní yes.
ووجهك مخلوق.
Ó ní ó wá rí ojú tí mo gbá, ojú ẹ̀ tí mo gbá, àlùwájú kalẹ́dì sọ̀fàkùtù, ojú rẹ̀ tí mo gbá yìí, minatin, wọ́n dá òun náà látara ẹ̀rọ̀fọ̀. Èmi àti ọmọ ìyá ni wá. Àfáà ń sọ bẹ́ẹ̀ fún ọmọ tí yóò gbà pọ́lọ̀ ń wá. Ọwọ́ tí mo gbọ́ lójú, wọ́n dá látara ẹ̀rọ̀fọ̀. Ojú rẹ̀ tí mo gbá, wọ́n dá òun náà látara ẹ̀rọ̀fọ̀. Olódi méjì. Ó wá ní mo wá gbá ojú ẹ̀, ó wá ní ọlá, ó wá dùn ọ́, ó wá ń filẹ̀ ta ìró. Kí ló dé tó fi tí ẹrọ̀fọ̀ ṣe ń kó nira bá ẹrọ̀fọ̀? Kò yẹ kí ọwọ́ tó dá látara ẹrọ̀fọ̀ kó gbá ojú tí wọ́n dá látara ẹrọ̀fọ̀, kí ojú rẹ̀ fìlì ẹ̀ta ìró látara ọwọ́.
Allahu akbar.
Ó lẹ́rọ̀ fọ̀ àtẹ̀rọ̀fọ̀ ṣe pàdé ara wọn títí à ń nira wọn la.
Ó ní ìṣòro yẹ kí kání tí a máa gbá olójú o, kó tẹ̀ mọ́ filẹ̀, torí pé ibìkan kan náà ni wọ́n ti dá àwọn méjèèjì. Ìwọ tó ń béèrè lọ́wọ́ mi pé ṣètánì wọ́n dá látara ná, ó sì jásí pé máa fìyà jẹ ṣètánì, iná yìí náà wọ́n fi fìyà jẹ ṣètánì. Ó ní ẹ bá gbọ́dọ̀ tóbi dáadáa.
Allahu akbar. Allahu akbar.
Ó ní sọmọ yìí pé n tó ń sọ fún wa nísìnyí pé àwọn mùsùlùmí ń parọ́, kùránì ń parọ́, tó jásí pé kùránì òdodo ní sọ, ànábì kì í sọ̀rọ̀ pẹ̀lú fẹ́nu.
Sallallahu alayhi wa sallam.
Ó ní ọwọ́ tí mo fi gbá ọ, ẹrọ̀fọ̀ ló fi dà, àmọ́ yóò kó nira bọ́ lójú, ojú ẹ̀ náà ẹrọ̀fọ̀ ni, àmọ́ yóò kó nira bá nítorí pé kí ni ṣètánì náà.
وذلك أن الله جعل مكانا عليما للشيطان من النار.
Ó ní èṣù tó ń sọ tó fi bèrè bèrè yìí pé wọ́n ṣe fẹ́ fi wọ́n ṣe fi náà dáa tí wọ́n tún wá fi náà jẹ́ ń yá. Èṣù, Ọlọ́run fi àyè kan lẹ̀ nínú iná, àyè ń le gan, iná náà níbẹ̀, àmọ́ nínú iná ló wà. Àyè ń ṣètánì nìkan ló ní, ẹnì kò ní bá pín.
الله أكبر.
Allah.
Allahu akbar.
Special place ní fún Ṣètánì. Makanan aliman. Ìtàlẹ̀ fi ṣèròyìn ẹ̀ nínú ẹ̀ta èrò sínú ayé yìí.
Allah.
Èṣù nìkan ni, àmọ́ iná náà ni. So iná tí wọ́n fi dá tóun ròyìn pé iná náà fi dáhùn yẹn, tóun bá tún dé iná, irú iná tóun sọ yóò sá jáde ni, kò wá níbi jáde.
Bí Ṣètánì tó bá wọ bẹ̀.
Ẹ̀ta èrò tó dé tó lé ju ti Ṣètánì, tó lójú ti iná ayé yìí lọ, iná tọ̀run, iná Ọlọ́run. Èsì nù nítorí lè mú ọwọ́ kó nira bá ojú, tó jẹ́ pé ojú àtọwọ́ jọ dá látara ẹ̀rọ̀fọ̀ ni, iná náà kó nira bá náà nítorí àyè kan bẹ́ẹ̀ nù náà tí wọ́n pèsè kalẹ̀.
Allahu akbar. Wallahu alladhi la ilaha illa huwa.
Ọlọ́run.
Alimul ghaibi wash-shahadati Huwa ar-rahmanur rahim.
Àti gbangba. Ẹ bá ń gbé tóbi fún Ọlọ́run.
Allahu akbar.
Ọmọ tí wọ́n ń bá sọ̀rọ̀ yìí.
فهداه الله إلى الإسلام.
Ẹ bá ń gbé tóbi fún Ọlọ́run.
Allahu akbar.
Ọmọ yìí wá dorí kodò, yóò gbórí kò báyìí dé, ẹ máa ń kán fún omi ojú, ẹ bá ń wu. Àfààní dákẹ́ tún béèrè mi, ẹ bá ń wu hi hi hi, kí ló dé? Ṣé nítorí pé mo gẹ́ẹ̀tì béèrè ni wọ́n ń pa ni wọ́n ń pọ̀ lẹ́gbàá? Ṣé gbájú àkànwọ́n náà ni? Ah, ẹ bá ń wu, kí ló dé? Kí ló fa wúwu? Ó ní ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan rasulullah.
La ilaha
Allahu akbar.
Tó bá di mùsùlùmí.
Allahu akbar.
Allahu akbar.
Tó bá gbàgé ní bá ń kírun.
Ló sọ di mùsùlùmí.
Tó bá di ẹni tí ń tẹ̀lé afáàkì tó ń tì mọ́ ẹ̀.
يعلم بالقلب واللسان.
Fi ala ti ìsírí wà fi ala ní.
Allah ilaha laysa illallah.
Wà kúlù ṣe àdìsùn sí wa. Wàhábídú límù dásí sàkà hábísùn.
Kábísùn.
Ìsìnkúlù mú fún tẹ́kìrò wàhábísùn.
Wábísùn.
Ó ti rẹ̀ ajá náà sí òun ló gbé mi lọ bẹ̀, mo dà á láàmú kò.
Ayakumullah. Bó ti gbọdọ̀ rí náà nù.
Ọlọ́run ọba tá a wí iṣẹ́ ọbẹ̀ yọ ọ̀kan ni.
Ayalamu bilqalbi wal-lisani.
Ẹ lọ lè mọ̀ pé. Ẹni tó bá jẹ́ mùmínì kó gbà pẹ̀lú ahọ́n, kó gbà pẹ̀lú ọkàn yín tó máa ń sọ lẹ́nu yóò jẹ́ tó ń bẹnu ọkàn rẹ. Má jẹ́ kí ìta rẹ ó yàtọ̀ sí inú rẹ, kọ̀kọ̀ rẹ àti gbàgbà rẹ yóò wà bákan náà.
Allah ilaha laysa illallah.
Kò sẹ́ni kan àfọlọ́, ẹ bá ń gbé tóbi fún Ọlọ́run.
Hadisu siwahu wa kullu shay'in hadisu siwahu.